Àwọn tí wọ́n jàǹfààní látara ìpèsè ìrànlọ́wọ́ fún àwọn àgbẹ̀ tí ó kárí gbogbo agbègbè ìgbìmọ̀ aṣòfin mẹ́ta ní ìpínlẹ̀ Ògùn, títí kan 100 àwọn ti ilé kọ̀ọ̀kan oko kan, 50 obìnrin àti 50 ọ̀dọ́ nínú iṣẹ́ àgbẹ̀, àti àwọn ọmọ ẹgbẹ́ àgbẹ̀ kékeré tí wọ́n wá láti 100 iléèwé girama. Arábìnrin àkọ́kọ́ ti orílẹ̀-èdè wa Olúrẹ̀mí Tinubu tí wọ́n dúró fún nípasẹ̀ ìyàwó gómìnà ìpínlẹ̀ Ògùn Bámidélé Abíọ́dún sọ wípé ìgbékalẹ̀ ètò náà mú fún ààbò oúnjẹ, ṣíṣẹ̀dá iṣẹ́ àti ọrọ̀ láti mú kí àwọn ènìyàn lè dá dúró fúnra wọn. Àwọn kan lára àwọn tí wọ́n jàǹfààní náà yin arábìnrin àkọ́kọ́ fún ìran rẹ̀ láti yí ìgbésí ayé àwọn ènìyàn padà, pàápàá àwọn ọ̀dọ́ àti àwọn obìnrin tí wọ́n ń ṣiṣẹ́ àgbẹ̀.
Ká rántí pé a fẹ́ gbà lọ́dún yìí, ká jẹ́ kẹ́lómi gbà ní next year. Ká má sọ pé àwa nìkan, àwa nìkan, àwa nìkan.
Àwọn tí wọ́n di ipò pàtàkì mú dámọ̀ràn fún àwọn tí wọ́n jàǹfààní láti lo ohun tí wọ́n rí gbà látara ètò ìrànlọ́wọ́ náà dáadáa.